Wọ́n rọ́ o, àìsàn àìsí tó ìjọ mi o, wọ́n kàn wá sàn kàn wá ọ̀nà wọn. Ẹni àìsàn àìsí ẹni àìkú tèmi náà. Wàláì òní yìí, àìsàn àìsí tó òní yìí ni mo ẹsẹ̀ wá mọ̀ ní pé ẹ máa gbọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ́jọ́ sí pé best friend yín lọ́wọ́ ìyàwó láyé òní mo ẹsẹ̀ wá mọ̀ pé bẹ́ẹ̀ lórí. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ á máa ṣe dáadáa o. Oúnjẹ tẹ ẹrù bẹ́ẹ̀ dànù lánàá bẹ́ẹ̀ ní jẹ, ó lè jóni ló padà kó jẹ lọ́la. Yorùbá mo sọ, Yorùbá yóò ní máa yé. Allahu Akbar. هذا ما يسمى بالإسلام. Táwọn yẹn máa ń wí. This is what we call Islam. Gbogbo àwọn táwọn ń jà ajá sí ìlú fúnra wa. Wọ́n bá ti ló tó, ẹ̀ ló tó. Wọ́n bá ló tán, ẹ̀ ló tán. Alájà wa Mọ́ráyọ̀, ẹ jẹ́ ṣàdúrà fẹ́ jẹ́ lọ́jọ́ kù. Ẹ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi. Mo ní kálájà Mọ́ráyọ̀ máa bọ̀. Ọmọkùnrin ní sèyí, sẹ́yìn ìyá yìí. Alájà ẹkùn kìíní. Ṣé ẹ̀yin nìkan lè wà á bí ọmọ màmá? Àwọn bí wà ní. Káwọn náà máa bọ̀, ká máa bọ̀, ká máa bọ̀ wá dúró lẹ́gbẹ̀ẹ́. Ẹ dárúkọ wọn, ẹ dárúkọ wọn. Ẹ dárúkọ wọn. Lápẹ́ alájà wa Mọ́ráyọ̀ lápẹ́. Ìyá Sọpẹ́ wọ́n wà ní ẹ máa bọ̀. Alájì kan sí.